Ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ 18 oṣù karùn-ún ọdún yìí ni ìròyìn kan gbòde pé àwọn kan ṣe ìkọlù sí gbajúmọ̀ olórin Fújì Wàsíù Àlàbí Pasuma níbi tó ti lọ ṣeré ní Ìkirè, ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú fídíò kan tó gba orí ayélujára, ẹnìkan tí ìgbàgbọ́ wà pé ó jẹ́ ọmọlẹ́yìn Pàsó ń sọ pé àwọn kan ṣe ìkọlù sáwọn ní Ìkirè. Fídíò náà ṣàfihàn ọkọ̀ ńlá kan tí wọ́n ya Pàsó sí ara rẹ̀, tí gíláàsì rẹ̀ sì ṣàfihàn bí àwọn jàǹdùkú ṣe sáré sí tí wọ́n sì ju òkúta sí láti sọ ihò sára gíláàsì rẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀ nínú fídíò náà sọ pé ọkọ̀ Pàsó rèé, wọ́n ṣe ìkọlù sí wa, wọ́n yìnbọn mọ́ wa, àmọ́ Ọlọ́run wà. Ṣùgbọ́n Ọ̀túnba Adékúnlé Abọ́ládé tí ọ̀pọ̀ mọ̀ sí Dòdò Èdè tí ó ṣagbátẹrù ìnáwó tí Pasuma ti lọ ṣeré náà wá ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀ gan-an. Dòdò ti sọ pé àwọn tí wọ́n fi ìwé pè nìkan ló ní àǹfààní láti wọlé síbi ayẹyẹ náà gẹ́gẹ́ bí ètò, tí wọ́n sì gbọ́dọ̀ ṣàfihàn ìwé ìpè wọn fáwọn ẹ̀ṣọ́ ààbò tó wà níbi ètò náà. Ó ní àwọn jàǹdùkú kan tí wọn kò ní ìwé ìpè ayẹyẹ náà lọ́wọ́ tí wọ́n sì fẹ́ wọlé síbi ètò náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ òkò sínú ọgbà ibi tí ayẹyẹ náà ti wáyé, tí òkò sì ba ọkọ̀ Pasuma. Kì í ṣe Pasuma tàbí àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni àwọn jàǹdùkú ṣe ìkọlù sí gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé lórí ayélujára. Àwọn tí kò ní ìwé ìpè láti wọnú gbọ̀ngàn tí ayẹyẹ náà ti wáyé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ju òkò sínú ilé tó ba ọkọ̀ Pasuma, tí ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ ààbò tó wà níbẹ̀ sì ṣèṣe. Kò sí nǹkan tó jọ mọ́ ìbọn yínyìn níbi ayẹyẹ ọ̀hún. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.